Wà á ti gbọ́ nípa ìran adẹ́tẹ̀ mẹ́wàá kẹ́ nínú ìhìnrere lùgbà ayé Jésù Kristi. Ìran adẹ́tẹ̀ mẹ́wàá, oríṣiríṣi ẹ̀kọ́ lọ̀yàn yóò rí kọ́ lọ́ra ran. Ṣùgbọ́n lónìí o, a kàn sáré wo fẹ́ẹ́rẹ́fẹ́ nípa ìran nǹkan kó jẹ́ pé ó gba àkíyèsí nínú ayé ìran adẹ́tẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá ni. Àkọ́kọ́ níbẹ̀ ni pé kété ran bákan ni náà ṣe rí. Ìran adẹ́tẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá ni bákan ni náà ti ṣe rí lọ́nà wo nínú ipò òṣì ran òun àkọ́kọ́. Wọ́n jọ jẹ́ òtòṣì. Wọ́n jọ jẹ́ ẹra kó jẹ́ pé ayé yẹ fún. Wọ́n jọ jẹ́ ìran ni kó jẹ́ pé ojúgbà nínú ipò kó jẹ́ pé ẹ̀ bára dé ni. Ìran adẹ́tẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n jẹ́ ọ̀kan nínú jíjìnà ran sí Kristi Jésù. Ọ̀kan náà náà í ṣe. Ọ̀kan ni náà í ṣe ní jíjìnà sí Kristi. Torí pé ẹ̀ṣẹ̀ òun ni àpẹẹrẹ ẹ̀tẹ̀. Ó tì ọ́n kó jẹ́ pé àwọn yóò súnmọ́ Jésù ni. Bóyá bá náà ní ti rí inú ayé rẹ lónìí o. N kò kó kọ́ra ni. N kò ra ọ́ lè nu gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ké gbé nínú ọkàn rẹ ni. Òun ní ìyà ọ́ lépa kó lọ́dọ̀ Kristi Jésù. Ṣé o rí ìran adẹ́tẹ̀ mẹ́wàá ni? Nǹkan náà, ẹ̀bẹ̀ kan náà, àdúrà kan náà náà jọ ẹ́ gbà fún ìrànlọ́ látọ̀dọ̀ Jésù Olùgbàlà. Wọ́n ṣọ̀kan nínú kàn tí gbàdúrà ni. Ẹ sọ nìkan nínú àwọn mẹ́wẹ̀ẹ̀wá wí, èyí ò ní mẹ́wàá, mi ò kò mí, mi ò kò mí, irọ́. Kété wọn ní gbàdúrà, kété wọn ní bẹ Olùgbàlà, ṣẹ́nu rà, ipò àìsàn káyà, ipò ẹ̀tẹ̀ káyà, kó ti sọ á di ọ̀nìyàn, èyí odi ìlú, a fẹ́ bọ́ lébẹ̀. Àdúrà kan ṣoṣo ni ìran adẹ́tẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá kàn ń gbà. Yàtọ̀ séyìí ni, ìgbàgbọ́ kan ṣoṣo ni adẹ́tẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá ní ní gbàgbọ́ ràn ní ó ṣọ̀kan. Òun ni Ọlọ́run mú kété ran, ó mú wọn lára dá. Dẹ́ yàtọ̀ séyìí ni, ìmúláradá ràn ní náà, ó dẹ̀ jẹ́ ọ̀kan ni. Kété wọn ní kó wọn pọ̀ nípa ipò òṣì ran, nípa jíjìnà ran sí Kristi, nípa àdúrà kan gbà, nípa ìgbàgbọ́ ran àti nípa ìmúláradá kò sì yìn ṣẹlẹ̀ sí ran. Wọ́n jẹ́ ọ̀kan, wọ́n jẹ́ ọ̀kan. Ṣùgbọ́n kí mi tí mẹ́rù kúrò nínú ọ̀rọ̀ ìran adẹ́tẹ̀ mẹ́wàá, báwo náà ṣe yàtọ̀ síra ran? Ìran kan padà ṣe àfihàn wí lọ́ọ̀tọ́ o, wọ́n jẹ́ ọ̀kan. Ní kété wọn kò mọ̀ tí mẹ́rù bà ni, kò mọ̀ kà sílẹ̀ ni. Ṣùgbọ́n wọn kan bí mẹ́ta kan máa mẹ́rù bà. Ó mú ìṣe kan tí yàtọ̀ síra ran, ó mú hàn. Àkọ́kọ́ ni wípé nínú ọ̀nì mẹ́wẹ̀ẹ̀wá ni ọ̀nìkan ṣoṣo ní sèyìn sọ́dọ̀ Jésù lẹ́yìn ìgbà kó rí òṣẹ́ òyanu. Ọ̀nìkan ṣo gíro nínú ran òun ní sèyìn sí ọ̀dọ̀ Jésù. Ìran ní mẹ́sàn-án yòókù, wọ́n bá ti hàn lọ, kọ́ bá mọ́ lọ, yàgò kó lọ́nà kò mí. Mo ti bọ́, mo ti rí tèmi ṣe, ọ̀rà mi ti yá, jí mi yàbọ̀ bí ẹran ilé mi, òṣẹ́ kò mọ̀ ṣe kò mọ̀ pa tì tẹ́lẹ̀, jí mi yà tẹ̀síwájú nínú rẹ̀. Ọ̀nìkan ṣoṣo lọ́ra ran, òun ní sèyìn sí ọ̀dọ̀ Jésù Kristi. Ọ̀nà wo náà dẹ̀ mú yàtọ̀ síra ran? Ọ̀nìkan ṣo gíro nínú ọ̀nì mẹ́wàá ni, òun ní yá mògo ko Ọlọ́run wí, Ọlọ́run o, ìwọ lé olùràpadà mi o, ìwọ lè rà mí padà o, ìwọ lè gbà mí là o, ìwọ ní sọ mí dọmọ o. Èmi kan jẹ́ pé iráyé ti gbé jù nù tẹ́lẹ̀, wọ́n yà dá mi padà sí orí òtẹ́. Ọ̀nìkan ṣoṣo lọ́ra ran lè padà á kó sèyìn bọ̀ á, ọ̀yá mògo ko Ọlọ́run. Bí kan tí mo yàtọ̀ síra lè yìí ni, èyí màá rẹ̀ aṣọ gbẹ̀yìn náà ni pé ọ̀nìkan ṣoṣo lọ́ra èèyàn mẹ́wẹ̀ẹ̀wá ni, òun ní gba ìbùkún lọ́dọ̀ Ọlọ́run. Ṣé o rí sísèyìn kó sèyìn á ni? Ṣé o rí òdúpẹ́ kó padà yá ṣe ni? Ṣé o rí oore Ọlọ́run kó padà mú hàn ni?
Ó fa ìbùkún Ọlọ́run sínú ayé rẹ̀. Àìmọye ọ̀nìyàn ló nílé gba àmúláradá, ṣùgbọ́n wọ́n padà ṣèyí gba ìbùkún Ọlọ́run sínú ayé ran. Ọnìkan ṣogírò nínú ọ̀nì mẹ́wàá ni òun ní gba ìbùkún Ọlọ́run sórí ayé rẹ̀. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, kíyè sọ̀nà rẹ. Ọnìkan gbàlà ní mẹ́à káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.